Ṣé last week àbí last 2 weeks la ṣe sọ pé máa tún bẹ̀rẹ̀ sí fowó ra wò? Ẹ jọ, how market o? Ṣòwò yẹn tiẹ̀ wá ń sin àtọ́? Kò sówó ńlẹ̀ mọ́. A gbọ́ pé wọ́n ń ta rédíò. Mò ń béèrè question kan lọ́wọ́ ara mi. Ẹ jọ, ṣé liability ni àbí asset? Irú àǹfààní wo lẹ máa jẹ nínú rédíò tí wọ́n ń tà fún yín? Tá bá ń sọ̀rọ̀ nípa best form of transmission communication in terms of radio léni, online radio station is the best. Ó ṣe iṣẹ́, ó wà effective ju short wave lọ àti ṣe medium wave àbí MW and SW, more effective. Why? Because kò síbi tẹ́ ẹ bá wà lábẹ́ ọ̀run àfi tí ò bá sí íńtánẹ́ẹ̀tì, kò kí ń wave, signal ẹ̀ máa ń dúró ni.
Welcome, welcome. Good afternoon.
Ẹ wọ́n ṣe transmitter kékeré tí wọ́n tà fún yín, 35,000 naira.
Afternoon. Afternoon.
Ẹ jọ.
Ẹ máa bá mi share ẹ. Afternoon, afternoon.
Tó fẹ́ máa ṣiṣẹ́ tẹ́ fẹ́ máa gbọ́nù transmitter yẹn.
Èsì ọ̀rọ̀ fún ìjìnlẹ̀ ọmọ àlè Ondo State.
Owó, owó, owó lọ.
Ìjìnlẹ̀ yìí sọmọ ọkọ.
Ṣé Mr Croker àbí Cracker àbí kí ló ń porúkọ ẹ̀ tó gba 25 million, ṣé 25 million àbí 15 million owó rédíò lọ́wọ́ yín níjọ́sí?
Ṣé ń gbọ́?
Ọmọ Yorùbá, kí ló dénà tọ́pọ̀lọpọ̀ nínú yóò kí ń ronú? Ẹni tó gba owó rédíò station lọ́wọ́ yín lọ́jọ́ kìíní àná, tó ní owó wà lọ́wọ́ ẹ̀, tó lóun ṣe rédíò tí rédíò ṣiṣẹ́ ju ọjọ́ kan lọ.
Help me share it. Help me share it. Help me share it.
Ọ̀nà tó sọ pé kẹ́ máa sanwó sínú àkáǹtì sí.
Help me share it.
Ló ń ta rédíò fún yín.
Ẹ bá mi pa àwọn èèyàn wọlé. Ẹ bá mi pa àwọn èèyàn wọlé.
Ṣé bí wọ́n ní inú èsì ò kí ń jóni lọ́ ò ń jóni lẹ́ẹ̀mejì? Ṣé ó lóòótọ́ wù yín kẹ́ bọ́ kúrò lóko ẹrú, àbí ó wù yín kẹ́ ṣe máa sin àwọn ará Ṣó ní nǹkan tó fi dè yín ni àbẹ́yìn lè dera yín?
Ṣàkì í ṣe bí ọ̀rá o. Ẹ má jẹ ẹ gbogbo ẹyẹn tí máa gbọ́.
Ṣé ẹ̀fọn ni àbí èdì?
Mo kí yín pé ẹ káàsán gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko káàkiri gbogbo àgbáyé. Àṣírí ẹ̀kọ́ yìí tú lójú ewé, àṣírí yín ò ní tú, ìmọ̀ta ò ní jọ lórí yín. Ó fi hàn wípé àwọn tó ń ba Yorùbá jẹ́ ò tí ì padà. Inú mi dùn pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá yóò ti mọ ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Ẹ̀yin ọmọ Yorùbá yóò ti mọ ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Ẹ̀yin ọmọ Yorùbá yóò ti mọ ọmọ tó yẹ ká fi yangàn láwùjọ. Wọ́n ní bọ́mọdé bá kọyán alẹ́, bàbá ẹ̀ á pé jókòó, á fìtàn balẹ̀ fún ohun tí ò bá yé ọmọ mi yóò dẹ̀ yé. Ṣe rí ọmọ àwọn ọmọ kan wà tó jẹ́ pé ìkóríta gọ̀ láti bí wọn. Bàbá mi Àkàlàmọ̀gbò, yóò dára fún yín, yóò dára fún yín. Àwọn ojúlówó ọmọ Oǹdó làwọn. Ẹ ní péyìnkìn, ayé yín ò ní péyìnkìn, ẹ ní jọba bíi ti ìjìnlẹ̀. Number one, ó sọ̀rọ̀ nípa rédíò, ó sọ̀rọ̀ nípa rédíò àbí bẹ́ẹ̀ kọ́? Kò yé ni, ó dẹ̀ yé torí pé ìkà tó ń ṣe ni. Tó bá jẹ́ pé ó ti gbọ́n, tí wọ́n jẹ́ pé òye yé ìjìnlẹ̀ nígbà ayé àwọn NADECO, wọ́n ṣe rédíò kan tó pè ní Kudi rédíò. It was not in Nigeria. Kẹ́lẹ́ mọ̀ pọ́pọ́lọ́ ẹ ti yọjò. Rédíò yẹ London ní rédíò yẹ bẹ́sì sí Kudi rédíò tí Tinubu tó jẹ́ president lé ní ó máa ń pa ẹ̀, Délé Muhammadu àti Káyọ̀dé Fáyẹmí, the former governor of Ekiti State, tó dẹ̀ jẹ́ wípé àwa tá a wà ń lé ń bíbà yìí, àwọn rédíò ìgbàanì táwọn bàbá wa ní ibẹ̀ la ti ń gbọ́. Tá a bá ti gbé sí SW, amọ̀lẹ̀ kérékété ní tá a máa gbọ́, tó dẹ̀ jẹ́ ká mọ ohun tó ń lọ ń gbà yẹn, gbogbo àrà tí Abacha ń dá, gbogbo àrà tí àwọn òjẹgúdú jẹrá, torí ń gbà yẹn lọ́hùn, ìròyìn tó bá máa ṣọmọ Yorùbá láǹfààní wọn nígbè síta. So tàbí bàbá bá lè ṣe rédíò lénìí, tí rédíò bá lè jáde tó jẹ́ pé wọ́n máa gbọ́ káàkiri gbogbo àgbáyé, wọ́n rí wípé àṣeyọrí kan tó jáde látọ̀dọ̀ bàbá Prophet Banji Akíntóyè ni. Ẹ mọ̀ tẹ́lẹ̀ pé ọmọ àlè Nìjìnlẹ̀ kì í ṣọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ó ń béèrè pé kí ni rédíò yẹn, àǹfààní wo ni rédíò yẹn máa ṣe fún wa? Number one, àǹfààní tí rédíò yẹn máa ṣe fún wa ni wípé torí pé a mọ̀ pé àwọn ọlọ́pọlọ pípé ló máa máa ṣiṣẹ́ lórí rédíò yẹn, wọ́n á dẹ̀ máa gbé nọ́mbà wọn síta. Tá a bá wá sọ fún wọn pé ẹ jọ̀ọ́ o, ní òkè akọ àwọn ará bíbà yìí tuntun débẹ̀ o, wọ́n á lè máa bá wa pariwo ńbẹ̀ pé àwọn ará bíbà yìí ń ṣiṣẹ́ lókè akọ. Number one, the radio will work for the security of Yorùbá land. Ó tún máa mú kí iṣẹ́ awareness wa, àwọn tí ò yé níbi tí mo ti ń bọ̀, àárín ọjà ni mo wà yìí. Èmi ò ṣe Yorùbá Nation mi pamọ́, inú mọ́tò mo wà, àárín ọjà ni mo wà. Bí mo ṣe ń bọ̀lẹ̀, bàbá Èkìtì, bàbá Èkìtì, mo dẹ̀ bẹ̀rẹ̀, mo ń ṣàlàyé fún wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ orí rédíò yẹn ni, a lè gbọ́ káàkiri, a lè ṣàlàyé iṣẹ́ tí rédíò yẹn máa ṣe fún wa rèé o. Tẹ́ bá ti gbá lámí, ẹ pè nọ́mbà yìí, ẹ pè nọ́mbà yìí. Ìyẹ́ ìkan, ìkejì, ìkẹta, ìjìnlẹ̀ máa gbọ́, torí mo rí wípé ò lọ́pọlọ. Ó ti pẹ́ tí mo ti mọ̀ pé nígbà tí o ti darapọ̀ mọ́ Onítìrí ní memory ẹ ti kó virus. Kì í ṣe gbogbo ọmọ Yorùbá ló ní oore ọ̀fẹ́, kì í ṣe gbogbo ọmọ Yorùbá, kì í ṣe gbogbo, let me say, kì í ṣe gbogbo ènìyàn ló ní oore ọ̀fẹ́ sí íńtánẹ́ẹ̀tì. Ẹlòmíì tó bá tan íńtánẹ́ẹ̀tì ẹ̀, ó pẹ́ jù pápátá ìṣẹ́jú 10 ó ti pa. Torí bí àwa ṣe ń rí íńtánẹ́ẹ̀tì lò ń bíbà yìí, kí ni Nàìjíríà tiẹ̀ fún wa ní ìrọ̀rùn? Ìnira ni. Tó o bá lọ ṣe íńtánẹ́ẹ̀tì oṣù kan, Nàìjíríà ni mo ti máa rí tó máa lọ stop oṣù kan, dátà oṣù kan tó ṣe yẹ, láàárín ọjọ́ 2 dátà yẹn máa tán. Rédíò yẹ ò ní lò dátà. The radio did not need no data. Ah, òyìnbó mi pọ̀, òyìnbó ni màá fi báyé ìjìnlẹ̀ jẹ́. Ọmọkọ́mọ ìkọ̀ọ̀kan lẹ́yìn ọmọ àlè Oǹdó máa máa yọ dànù ìkọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti lẹ́yìn ní jẹ́ kí Yorùbá ó ṣí sí mi, ìkọ̀ọ̀kan lẹ́ máa yọ dànù. That is another one. Rédíò yẹ ò nílò íńtánẹ́ẹ̀tì. Íńtánẹ́ẹ̀tì rà bàbá Èkìtì, orí kìíní tẹ́ ti ṣe kìíní yẹn. Ẹ wo nígbà tí mo gbọ́ rédíò, tí mo gbọ́ program yẹn lọ, mi ò tẹ́ lè wojú 30 minutes tí mo ti pa, torí pé mi ò lówó dátà. Sorry o, mo ń bọ̀.
Hello.
Hello. Yes sir. Ẹ má bínú, rédíò yegede ojú tọ̀tà o. Rédíò yẹn náà tún pè fún ìjìnlẹ̀. Àwọn ọmọ Yorùbá understand pé rédíò yẹn máa ṣèrànlọ́wọ́ fún wa níbi tí ẹsẹ̀ wa ò lè dé, rédíò yẹn máa débẹ̀. Àmọ́ ẹ̀yin kákọ́sì Onítìrí ẹ̀ fẹ́ àṣeyọrí ìran Yorùbá. That is why tẹ́ fi jáde síta, tẹ́ fi ń tako rédíò yẹn. Níbi tí rédíò yẹn máa dé, ẹsẹ̀ wa ò lè débẹ̀, torí pé kì í ṣe gbogbo ṣàgọ́dabúlé okòdìlú tó wà ní ilẹ̀ Yorùbá pátápátá la lè lórí ọ̀fẹ́ àti tẹ̀, ṣùgbọ́n ohun rédíò yẹn máa débẹ̀ tá a máa kú rìrìrìrìrìrìrì bí òjò òwúrọ̀. Ṣó gbọ́ mi ìjìnlẹ̀? Rédíò yìí, bàbá Awólọ́wọ̀ ti ṣe rí tí ìran Yorùbá ń lò ó, tó ń gbé information jáde káàkiri, tí mẹ̀kúnnù ní access sí, olówó ní access sí, ẹni tí olówó ní access sí. Nígbà yẹn kò rọrùn fún àwọn olóṣèlú láti máa parọ́, but nígbà tó damage communication láàárín aráàlú àti ìjọba, ó rọrùn fún wọn láti máa ṣe kíni, láti máa parọ́. Wà á ní nígbà yẹn lọ́hùn rédíò pọ̀, bẹ́ẹ̀ ni rédíò pọ̀ bí tòde òní, ṣùgbọ́n òdodo wà nígbà yẹn. Nígbà yẹn lọ́hùn, all the station, radio station, television station, they have independent, what we call the independent. But lóde òní, gómìnà ló ń control rédíò, majority of radio, gómìnà ló ń control ẹ̀. Ṣó gbọ́ mi? Ohun tó máa sọ, gómìnà ló máa sọ sí wọn lẹ́nu. Let me remind you, ìjìnlẹ̀ ọmọ àlè Ondo State, òpònú, àwa mọ̀ pé n tó máa jẹ nìwọ̀n wá kiri. Nígbà tí Ayéfẹ́lẹ́ ṣe program kan ní ìlú, ní program ní radio station nìbàdàn, gómìnà kan jáde síta tó ní dandan wíwó lòun máa wó sí radio station yẹn, torí wípé kò ṣe ohun tí gómìnà yẹn ń fẹ́.
This radio station belong to Yorùbá. Ẹ fẹ́ mọ̀ dí abájọ ní ìjìnlẹ̀, ẹ lè mọ̀, ẹ lè mọ̀. Ó ti lọ, sọ pé ó ti lọ ìjìnlẹ̀. Kí n wá kúrò lórí rédíò yẹn. Ìjìnlẹ̀, Yorùbá ní pé ẹni máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ là ń wò. Ẹ̀yin tẹ́ ti ń pariwo Adélé, Adélé láti the beginning of this year, where is that Adélé? Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní last year, àbí Dr. Koka gbowó rédíò, ẹ ló kówó rédíò jẹ ni, ó kówó rédíò jẹ ni. This man ti jáde síta pé wọ́n kówó rédíò yẹn jẹ, ibi tó bá ṣe dé ló wà náà. Rédíò ti wá jíde ńsìn ní gbogbo owó tẹ́ ẹ gbà, tẹ́ ẹ ń gbà $1 million tẹ́lẹ̀ ẹ̀ ń gbà láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, kí lẹ fi ṣe, ìjìnlẹ̀? Where is the Adele? Àwọn tẹ́ ẹ rán lọ sí ìjìn Amúlùdù FM tẹ́yìn mú gàrí wọn níbẹ̀, ẹ gbà wọ́n. Ẹ̀yin ò láṣeyọrí kankan, àṣeyọrí lẹ̀ ń wò yìí. Ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá, àwọn wọ̀nyí o, àwọn ẹ ti rí wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti rí wọn, ẹ wò wọ́n. Wọn ò fẹ́ ká débi tá à ń lọ. Ìjìnlẹ̀ ò fẹ́ ká débi tá à ń lọ. Ẹ ti mọ̀ wọ́n. Wọ́n mọ̀ pé bàbá yìí ti tún ṣe àṣeyọrí kan. Àṣeyọrí ni rédíò yẹn jẹ́ fún wa tí ó máa àwọn olóyìnbó wọn máa sọ wípé communication ó ní agbára. Olóṣèlú kan wà lẹ́kìtì nígbà yẹn lọ́hùn, tó bá fẹ́ wádìí èèyàn, kò séye mílíọ̀nù tí ò lè fi wádìí ẹ̀, wádìí onítọ̀hún. We don't need it, we have that radio. Ó ń ta yín lára ni. Àṣeyọrí wo ni ìwọ àti ìyá ẹ Dúpẹ́ 2 by 2 Onítìrí tẹ́ ẹ ti ṣe? Ẹ ti gbowó lọ́wọ́ ọmọ Yorùbá, ẹ ti gbalé lọ́wọ́ ọmọ Yorùbá, ẹ ti gba mọ́tò lọ́wọ́ ọmọ Yorùbá. At the end of the day náà, orí ikọ̀ ló já sí, orí ikọ̀ ló jáde. Níbo lẹ dé lọ́dọ̀ yín? Níbo lẹ ń lọ? Owó tẹ̀ ń gbà, owó òmìnira àkáàtì tẹ̀ tí ń gbà láti ọjọ́ gbọrọgbọ, kí lẹ fi ṣe? Ẹ lẹ́ máa ránṣọ army, ẹ máa ránṣọ ọlọ́pàá, ẹ máa ránṣọ civil defence. Ṣebí tẹ́ sọ fáwọn ènìyàn nìyẹn? Ǹgbà tẹ́ máa kọ́ṣọ síta, polo tán tẹ̀ ₦1,500 làárà lẹ́kìtì wa ń bíbà yìí. ₦1,500 làárà ní Èkìtì wa ń bíbà yìí. Àwa fi ₦500 tẹ orúkọ sẹ́yìn ẹ̀, make him ₦2,000. Òun lẹ kó jáde. Ẹ dẹ̀ gba owó lọ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Gbogbo àwọn tẹ́ gbalé lọ́wọ́ wọn tẹ́ ní Adélé dé, Dúpẹ́ wàá lọ òní bọ̀, Dúpẹ́ ọlá, Dúpẹ́ yìí ti lọ, kò ní bọ̀. Kí lẹ rí mú bọ̀ ń bẹ́, ìjìnlẹ̀? Ayé ẹ̀ gan òwú ni, torí ayé ẹ̀ kún fún kìkìdá irọ́, ayé ẹ̀ kún fún kìkìdá mọ̀nàfìkì, ayé ẹ̀ kún fún kìkìdá ìjákulẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹja pàdé lálẹ́ lórí èsì ọ̀rọ̀ yẹn. Tí ẹ gbọ́ mi, ohun tó ń jó wọn ni. Ẹ tẹ́ bá ti fẹ́ rédíò yẹn, ẹ pè mí, ẹ pè mí. Gbogbo ẹ̀yin ọmọ Èkìtì, ẹ pè mí. Bàbá Èkìtì, bó la ṣe lè get rédíò yẹn? Èèyàn kan ti pè mí sí i. Ẹ̀yin tó Oǹdó, ẹ pè Ọmọlúkà. Ẹ̀yin tó Ògùn, ẹ pè ìyá mi ọmọ Ọbásanjọ́, ẹ pè Òmeyọ̀. Gbogbo ẹ̀yin ti Jẹ̀bú, ẹ pè Yorùbá ló wù mí. Ẹ̀yin tèkó, ẹ pè ọmọ ọba Abíọ́dún Great Chapel, ẹ pè Àlùkà Àfọ̀njá TV, ẹ pè Pásítọ̀ Agboola. Ẹ̀yin tọ̀yọ́, ẹ pè Táíwò Thomas tí gbogbo yín mọ̀ sí Ìmọ́lẹ̀ Yorùbá. Ẹ pè wọ́n, ẹ jẹ́ kí rédíò yẹ káàkiri. Nígbà tí rédíò yẹ bá bẹ̀rẹ̀ iṣẹ́, tẹ́ bá ń gbádùn ẹ̀, ẹ mọ̀ wípé olórí burúkú ní Dúpẹ́ Onítìrí àti Ìjìnlẹ̀ àpòfún àpòfún tó ti ṣìnà lé. Number one, let me give one point before I go. Kẹ́lẹ̀ Yorùbá rí pé imú níkà kò jẹ́ ká gbóòórùn àṣebi. Imú Yorùbá ò ní kà mọ́ o, àti ń gbóòórùn àwọn àṣebi. Ìjìnlẹ̀ is from Ondo State. Bàbá àròpọ̀ rẹ ti wálé, ó ti wá sóńdó tó tún ṣó fídíò ẹ̀. Àìmọye àwọn tó ń tẹ̀lé bàbá Akíntóyè tó ti wálé. Kóyàrá ó dídí ọ̀sẹ̀ kan ló fi wà ń bàdàn tó ṣe àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá pẹ̀lú ìyá mi tó yín Ọláoyè.
Ìyá mi ẹni Ọbáfẹ́mi wálé, Dr. Kókà wálé, àwọn òsàpàlà, àwọn òsàjìnà wọn gbókèrè máa sọ̀rọ̀ burúkú sílé. Ẹbí Ìjìnlẹ̀ léèrè pé kó wálé, tán bá bí dáa kó wálé. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ń ṣiṣẹ́ òmìnira Yorùbá, kó wálé. Tó bá jẹ́ pé lóòótọ́ àti òdodo ní Ìjìnlẹ̀ ló gbé òtítọ́ dání, ẹni kó wálé. Wọ́n lè wá. Gbogbo blablabla pòtòpòtòpòtò tó ń sọ yẹ, ó ń wá ticket Amẹ́ríkà ni. He want to relocate. Ó mọ̀ pé àṣírí òun ti tú. Ṣé mọ̀ pé táṣírí èèyàn bá ti tú ní ìlú kan, a máa wọ́nà láti sá kúrò nílùú yẹn ni. Ó mọ̀ pé àṣírí òun, gbogbo ìwà ìbàjẹ́ tó ń ṣe ní Turkey, àṣírí òun ti tú. Kò tó ó ṣe jáde lẹ́wọ̀n ni, kò tó fẹ́ padà lọ sẹ́wọ̀n míì mọ́. So àwọn tó dẹ̀ promise ẹ̀ pé àwọn máa bá ṣe passport tó máa fi dèrò Amẹ́ríkà o, ìyàwó ní tìrí ẹni tó máa dáṣọ fún ni, tó jẹ́ pé tọrùn ẹ̀ là ń wò bọ́n wọ́n ṣe pẹ̀lú àwa iná nìyẹn pé bàbá Èkìtì tó bá ti accept pé ó fẹ́ tẹ̀lé wa lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ lọ́nà, a máa transfer ₦20 million sí account. Ẹ wo kẹ́ lè mọ̀ pé ojú títì ni mo wà. Ṣé ẹ rí? Ṣé ẹ rí mọ́tò ló ń kọjá yẹn o? Ṣé ẹ rí wọn? Ṣé ẹ rí wọn? Àwa ò ṣe Yorùbá Nation títí wa pamọ́, àwa ò ṣe pamọ́. Tó bá ti tẹ̀lé wa now now now, a máa transfer 20 million. Mo wo gbogbo àwọn tó wà ń bẹ̀, tí majority of them bá ní ₦20 million cash lọ́wọ́, wọn ò ní sí lamẹ́ríkà, wọn ò ní sí ní London. Mo wá yá sọ fún wọn pé ẹ jọ̀ọ́, ẹ má fi 20 million bá yé èmi jẹ́. Nígbà tí n bá gba 20 million, káwọn ọmọ mi tó dàgbà, màá ti ná tán, màá wá ra ìyà àti ìṣẹ́ àti òṣì ńlẹ̀dẹ̀ àwọn ọmọ mi. Mo kọ́, mo fẹ́ ra oríire, ìgbádùn, ìbùkún, ọjọ́ ọ̀la tó dára. Nígbà tí n bá lọ tán, káwọn ọmọ mi máa jèrè iṣẹ́ tí mo ṣe. Ìjìnlẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ṣe Yorùbá Nation, ń wálé àfẹ́rí ẹ. Mẹ́má má dúró ń tọ́kì máa sọ̀rọ̀ tí o mọ̀. Àwọn mo mọ̀ pé òye òye ẹ, ọpọlọ ẹ ti yòrò nígbà tó ń dá Kúdí rédíò lẹ̀. Ṣùgbọ́n mi, Kúdí rédíò yìí ń ṣe íńtánẹ́ẹ̀tì rédíò. Wọ́n dẹ̀ gbọ́ ní ilẹ̀ Yorùbá, wọ́n gbọ́ lẹ́kìtì, wọ́n gbọ́ lóńdó, wọ́n gbọ́ káàkiri gbogbo Áfíríkà ní Kúdí rédíò. Òye òye ẹni àlọ́ òponú. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀yẹ ọ̀dọ́ ṣe rí aṣíwájú ẹni bá ti ṣíwájú, tó bá ṣíwájú àjọ, bóun bá ṣe rí làwọn èrò ẹ̀yìn ẹ̀ ṣe máa rí. Bóun ni Dúpẹ́ Onítìrí ṣe rí, full for failure. Dúpẹ́ Onítìrí kún fún irọ́, ó kún fún olè, ó kún fún mọ̀dàrú, ó kún fún èdè àìyedè, ó kún fún ìbàjẹ́, ó kún fún dàgbòrú. Ìjìnlẹ̀, wálé. Wálé. Gbàyẹlá tó máa mọ̀ pé ọmọ ọkọ ní ẹ lóòótọ́. Gbàyẹlá tó máa mọ̀ pé ohun tó ń sọ, òdodo ọ̀rọ̀ ló ń sọ, ó yí ẹ. Wálé. Wálé. Gbàyẹlá tó máa mọ̀ pé lóòótọ́ ni Ìjìnlẹ̀ sọ. Tó bá tiẹ̀ wálé, tó dẹ̀ jáde síta, tó dóru state capital l'Ondo State, Àkúrẹ́, màá tẹ̀lé ẹ lẹ́yìn. Ọmọ àlè ní ẹ̀, ọmọ ìrankíran ní ẹ̀. Yorùbá gbé ẹ̀ sí gbangba ni. Orúkọ bàbá Akíntóyè làwọn ènìyàn fi tẹ̀lé ẹ, ló fi dẹni tó ní studio. Ṣèbí fóònù náà ló ń gbé síwájú bíi ti tèmi tẹ́lẹ̀. Ọmọ ìrankíran. Àwa ò gbá ọmọ Yorùbá. Owó òmìnira, owó àkáǹtì òmìnira àkọ́kọ́ tó sọ tó ní security táwọn bàbá yẹn pè fún náà fi ṣe, tí mo lè fọwọ́ sọ̀yà, tí mo wà behind of it. Mo gbá wájú, mo gbá ẹ̀yìn, mo gbá àárín nínú ẹ̀. Àwa ò mo mọ̀ pé ẹ fẹ́ dọ́gbọ́n mọ̀dí abájọ ní ẹ̀nì mọ́. Iṣẹ́ tẹ̀yìn ṣe síta ní kẹwàá gbé jáde síta. Àṣeyọrí tẹ̀yìn ti ní, ẹ declare. Ṣé bẹ́ẹ̀ láti ẹ tẹ̀lé àti gba Yorùbá Nation? Ṣebí ìwọ àti ìyá ẹ láti gba Yorùbá Nation? Ṣebí ìwọ ló wà náà sì pé congratulations, àwọn ọmọ òmìnira ti hijack Amúlùdù FM nìbàdàn láàrin wákàtí kan, àwọn yẹn náà hijack àwọn ọmọ yẹn padà. Àbó ti gbàgbé ni? What about the reclaim? What about occupy? Adélé yín kọjọ́ tẹ́tí pariwo adélé yín, àṣeyọrí wò lẹ́ ń rí tẹ́tẹ́ lè wàá fi wọ́n fọ́mọ Yorùbá pé oore o, àṣeyọrí tá a ṣe lélẹ́yìí? Ẹ láṣeyọrí, Ìjìnlẹ̀. Bomb bastard.
Ọmọ àlè ọ̀sìnwín, jáde síta. Come to Ondo State. Gbogbo àwọn tó jẹ́ tó ń tẹ̀lé bàbá Akíntóyè, majority of them ti wálé wọn tán. Bóyá ló mọ̀ kó yàrá wálé wá, á wálé kò wálé láti nǹkan bíi August wa, á wálé tẹ̀ mẹ́ta lórí ọ̀rọ̀ Yorùbá Nation náà ni. Ológun lólúwa ti wálé. Àbọ̀fẹ́ kí n máa show video, kí n máa show picture ẹ́. Lot of them ló ti wálé. Wọ́n àṣe Yorùbá àti tiwọn lábẹ́ ẹja ṣe báyìí, ajá ṣe báyìí, tá a dẹ̀ ń ṣe, tá a dẹ̀ ń rí result. Ẹ jáde síta. Ìjìnlẹ̀, fi Turkey lẹ̀ máa gbà tó jẹ́ pé o tiẹ̀ lówó tó máa fi wọ plane láti Turkey. Ṣó gbọ́ gbogbo ohun tó sọ síta? Màá tu fún ẹ, torí mo mọ̀ pé ọ́fíìsì ẹ ti yòrò. Ìran burúkú ìjọ wọn àná tó rí, tó bá jẹ́ pé o láròjinlẹ̀ ni, ìran burúkú ìjọ wọn àná tó rí tó ní ìjì ń gbé ẹ lọ, ó yẹ kó mọ̀ pé o ò tí ì bọ̀ lẹ́nu ìjì ọ̀hún. Ṣé ló yẹ kó láròjinlẹ̀ bọ̀ tó o láròjinlẹ̀? Ìjì àbọ̀ ti gbàgbé ìran tó rí ìgbà yẹn lọ́wọ́ tó sọ fún mi. Ìjì ń gbé ẹ lọ báyìí, ìjìnlẹ̀, ó dẹ̀ padà. Ìjì ń dẹ̀ máa gbé ẹ, tó bá gbé ẹ, tó bá sọ sínú agbami òkun tí ò sẹ́ni tó máa dóòlà ẹ̀mí ẹ, á jẹ́ pé ó lọ nìyẹn. Ìgbà yẹn ni Dúpẹ́ Onítìrí máa padà lẹ́yìn ẹ. Ẹ já pàdé nírọ̀lẹ́. God bless you all.